Ẹ kú kalẹ̀ o, ẹ̀yin èèyàn mi. Ẹ kú déédé àsìkò yìí. Ẹ kú bí ojú ọjọ́ ṣe rí. Kódà ó dùn mí mi náà, atẹ́gùn fẹ́rẹ́fẹ́ ni. Ẹ kújọ́ mẹ́ta. Jùmọ̀kẹ́ Coker ní orúkọ mi, Ayọ̀ the Queen. Mo rò pé ẹ ò gbàgbé níbi tí a fi abẹ́gún lórí lẹ́tà tí a kà sẹ́yìn. Ẹ ò gbàgbé. Ṣé ẹ rántí pé arábìnrin yìí ń lọ ibi iṣẹ́ ni? Tó wá, ó ń lọ, ẹnìkan wá ń pè é, ṣùgbọ́n kò ṣàkíyèsí, ó kàn ń lọ ni. Tí ẹnìkan wá fi ọwọ́ tọ̀, ẹ rántí? Ó dà. Ẹni tó wá fọwọ́ tọ̀, ó wá nàka ìyá àgbàlagbà sí pé wọ́n ń pè. Ló bá lọ bá ìyá àgbàlagbà, ló bá kúnlẹ̀. Òun á kí ìyá yìí. Ó ní ìyá bá ní kóun dìde pé ibi tó kúnlẹ̀ sí yẹn ò dá, ní òun á dá ìyá lóhùn pé níbo ni ọmọdé ò lè kúnlẹ̀ sí fún àgbàlagbà? Ó ní ìyá bá ṣe àdúrà fún òun pé òun á dàgbà. Ó ní ìyá bá dáhùn pé ẹ kú palẹ̀mọ́. Ó lóun wá béèrè pé ẹ kú palẹ̀mọ́ kí ni? Wọ́n á ní kò yé òun ni màá wò. Ó ní ìyá wa ní à, ṣé ìyá òun ò sọ fún òun pé, ìyá òun kò sọ fún òun pé òun àti àǹtí òun ti wá sínú ilé òun láti mú ọjọ́ fún ìgbéyàwó rẹ̀ ni? Ló wá ní ìyá òun àti àǹtí òun mú ọjọ́ ìgbéyàwó. Ìgbéyàwó ta ni? Ó ní ẹ, ó ní ìwọ ni òun pẹ̀lú ta ni? Ó ní màmá wa dáhùn pé pẹ̀lú ọmọ òun tí ìyàwó rẹ̀ kú. Ọmọ yín tí ìyàwó rẹ̀ kú. Ẹ dúró mà. Ọmọ yín yẹn, ó tó ọmọ ọdún mélòó mà, ẹ má bínú o. Wọ́n bá sọ wípé 50 ni. 50 pẹ̀lú ohun ọmọ 27 years. Báwo ló ṣe possible? Ah, wọ́n wá ní kò burú màmá, ẹ má bínú. Òun á rí ìyá òun torí gbogbo tẹ́ ẹ sọ yìí, òun ò rí gbọ́ tẹ́lẹ̀. Ó ní làwọn bá jọ dágbére làwọn wá lọ. Ó nígbà tóun wá ń bọ̀ láti ibi iṣẹ́, ọ̀dọ̀ ìyá òun lòun gbà lọ. Òun ò tiẹ̀ kọ́kọ́ yà sọ́dọ̀ àǹtí òun. Lòun gba ọ̀dọ̀ ìyá òun lọ, òun wá béèrè lọ́wọ́ ìyá òun pé, màámi, màmá òun o, ẹ gbọ́, ṣé wọ́n máa ń ṣòṣà lódò kí làbẹ́làbẹ́ má mọ̀ wọ́n? Ó ní màmá òun wá dáhùn pé kí lòun rí o. Ó ní à, òun wá sọ fún wọn wípé ẹ fẹ́ ṣe ìgbéyàwó fóun, ẹ sì jẹ́ kóun ó mọ̀. Ó ló wá ní ẹ, ó mọ̀ ó, ó mọ̀ ó, èmi mo ṣáà bí ọlọ́mọ, àwọn làwọn bí òun lọ́mọ. Ẹ̀yin àtàntí òun, ẹ jọ gbìmọ̀ pọ̀, ẹ fẹ́ gbé fún fọ́kọ láì jẹ́ kí òun mọ̀ sí i. Ó ní èwo làbúrò ṣẹ̀ṣẹ̀ wá kéde fún ọ. Nǹkan tí àwọn bá ṣe fún ẹ, àwọn ṣe gbé nìyẹn, àwọn ò sì lẹ́bi lórí ẹ̀. Ló wá ní màmá òun kárí dáadáa wípé àbájọ tí àǹtí òun àti ọkọ wọn tí wọ́n fi gbìmọ̀ pọ̀, tí wọ́n lé àfẹ́sọ́nà òun lọ. Bẹ́ẹ̀ ni òun tún béèrè owó òun lọ́wọ́ wọn. Owó tí òun kó fún wọn láti ìgbà tó látọdún kẹta tóun ti ń ṣiṣẹ́, pé káwọn bá òun tọ́jú ẹ o, tóun wá béèrè owó lọ́wọ́ wọn náà, wá sọ fún àwọn tó fún un pé àwọn ti fi owó náà sanwó school ọkọ àwọn. Àbájọ, ẹ wá rí eléyìí ṣe o. Kí ló wá ní àwọn ò ní kí ni ṣe tó bá dijọ́ ìyàwó káwọn kóhun sá lọ. Sá lọ. Ọlọ́run ò níbi sá lọ. Ṣebí a lè fipá mú ẹṣin dódò ni, a lè fipá fún lómi mu. Àwọn ènìyàn ni òun máa fi ọ̀rọ̀ yín lọ. Ó ní ìyá wa ní òun fi ọ̀rọ̀ lọ èèyàn láti ní ibi báyìí tí dé Kútúwéńjì, táwọn ó ṣe, àwọn ó ṣe. Ó ní bí òun ṣe gbé àpò òun ni òun bá gbalé lọ. Ó ní ojú táǹtí òun kọ́kọ́ fi wò ó. Èmi ò mọ̀ bóyá wọ́n ti mọ̀ pé òun ti gbọ́ ni. Ó ní làǹtí òun bá wò ó látòkè délẹ̀ pé èwo ló ṣe òun tóun ká mú sókè. Ó lọ wá ní afẹ́fẹ́ ti fẹ́ o, àti rí ìdí adìyẹ. Àṣírí yín tú àǹtí òun. Ṣé ẹ máa burú léèyàn o? Ṣé nítorí bàbá 60 tẹ fẹ́ fi òun fún lẹ ṣe dáàrí òun àti àfẹ́sọ́nà òun rú? Ọlọ́run ò ní fún yín ṣe.
Ìmọ̀ tẹ́tẹ́ dì, ẹ má rò pé ẹ rí ṣe o. Àwọn tó ní ayé wọn ò bá wọn dá sí i. Ní àǹtí òun wá sọ fún òun pé ohun tó bá rí ó ṣe. Ní ọjọ́ ìyàwó, ó káṣọ wọ̀, àwọn tí bá ṣe measurement lọ́dọ̀ tailor, wọ́n ti ra bàtà, wọ́n ti àbí kò like bàtà, ó ní wọ́n bá kó bàtà náà sókè. Ló bá ní, ó lóun wá ní ṣé torí òun lẹ̀ ẹ dúró dọmọ yín. Ó lóun wá sọ bẹ́ẹ̀ pé ṣẹ́rọ́ ọmọ yín, ẹ dúró dè kẹ́ lọ fi fún bàbá 60 tóun fẹ́. Bí òun ṣe bínú jáde ní pé kó ní kóun yá sí i. Òun dàrò títí títí, òun ò mọ ohun tóun máa ṣe. Lòun wá lọ jókòó síbi kan. Ó níbi tóun ra jókòó sí ní ẹ̀mí òun ti wá sọ pé ah, òun máa wo program kan ní channel Anikeb Blog. Ó ní Ayọ̀ the Queen. Ó ní bí òun ṣe tẹ̀ síbẹ̀ nìyẹn, ló gbọ́ tí wọ́n kọ́kọ́ ṣe, ló bá fún un ní clue láti mọ ohun tí òun ó kọ. Òun ṣe kọ lẹ́tà yìí, ẹgbàá òun pín ní o. Èèmọ̀ lukutu pẹ́bẹ́. Ó ní bàbá tó ti bímọ mẹ́rin tí àkọ́bí ẹ̀ ju òun lọ, ẹgbẹ́ bàbá òun ní kóun wá fẹ́ lọ́kọ òun 27 years. Ah, nítorí owó tí bàbá yìí máa ń gbé fún ìyá mi àti àǹtí mi, òun ni wọ́n ṣe dàárín òun àti àyànfẹ́ òun rú o. Tó ọ̀rọ̀ rẹ o, gbogbo ẹ̀yin ènìyàn, ẹ ṣàánú mi, ẹ bá mi gbà o, ẹ bá mi ràn lọ́wọ́, ẹ bá mi advice ẹ nǹkan tó bá máa ṣe. But àwọn òbí wa kan burú gan ṣá, nítorí owó ẹ fẹ́ ta ọmọ yín dànù. Àwa délé ọkọ náà, kò wá ní pé bí ọdún mélòó ni wọ́n bá ní ó di wẹ́kú. Ìyẹn ò dáa. Ó ti kéré jù fún irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ẹ tí ẹ ṣàánú ẹ̀, ẹ dàrú àti fiancé ẹ̀ rú, ìyẹn àfẹ́sọ́nà ẹ̀. Ẹ wá gba owó ìṣàkọọ́lẹ̀ lẹ́yìn ẹ̀, ẹ̀ ń gbowó, ẹ̀ ń gba àṣà, ẹ̀ ń gba gbogbo ẹ̀. Torí gbà tí mo gbé ọmọbìnrin yẹn, bó ṣe ń kà fún mi nìyẹn, pé òun kàn máa rà tí òun tá máa gbé oríṣiríṣi àti iṣu àti bólẹ̀ tí rí gbogbo ilé ìtọ́ ọ̀nà àwọn rà ní ṣọ́jọ́júmọ́ lẹ́ ń lọ sọ́jà ni, láì mọ̀ pé bàbá arúgbó tó fẹ́ fẹ́ òun fún ló ń kó fún wọn, ló ń fún wọn lówó. Tó ọ̀rọ̀ náà délẹ̀, ṣàánú mi o. Torí ìkóríta mẹ́ta tó ń wá yìí, òun ò mọ ibi tó máa yà sí. Ẹ bá mi bá a sọ̀rọ̀, ẹ bá mi fún ní ìmọ̀ràn tó jẹ́ pé tó bá lò á wúlò fún un. Torí pé ọmọbìnrin sọ pé ṣé kóun sá lọ ni àbí kóun dúró dè mọ̀ràn yín, kóun lè mọ̀ bí tó máa yà sí. Ọ̀rọ̀ náà dọwọ́ yín o. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé, mo dúpẹ́ o látàárọ̀. Ẹ ṣé, ẹ ṣé gan. Mo dúpẹ́ gbogbo bí ẹ ṣe ń fún wa ní èsì lórí àwọn lẹ́tà àti kọ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ ṣé, ojú ò ní tì yín o. Ẹ máa rí bá ti ṣe. Ọpẹ́ púpọ̀ lọ́wọ́ iléeṣẹ́ Anikeb Blog tí wọ́n gbé wa sí afẹ́fẹ́. Iléeṣẹ́ yín á máa ròkè o. Ẹ̀mí yín náà ò ní kúrú o. Ẹ lògbà yìí pẹ́ o. A máa gbúròó yín míremíre ní gbogbo àgbálá ayé o. Ẹ ṣé gan. Ó dàbọ̀. Tí ó bá di next episode, a tún bára wa pàdé. Ẹ ṣé gan. I love you, love you, love you all.